Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ìdásí ẹ̀mí wa. A dúpẹ́ fún àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú ilé. A dúpẹ́ fún ọ̀rọ̀ Ọlọ́run náà àti orísun tó ti ń sun jáde. A dúpẹ́ fún ìmọ́lẹ̀ ìyè èyí tó ń tàn káàkiri àgbáyé nípa ọ̀rọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
A ti dé láti fúrúgbìn ọ̀rọ̀ náà, etígbọ̀ọ́ àyà gbà sí Olúwa fi fáwọn tó ń gbọ́.
Àmín.
Ní ìkẹyìn, jẹ́ ká ní ìjọba Ọlọ́run.
Àmín.
Jẹ́ ká délé sí i.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
A rí wípé ó tó ọjọ́ 3 tí a ti ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí
We will see that for quite some time we've been teaching on the same topic,
nípa sísúnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
which says moving closer to God than ever before.
Oríṣiríṣi ọ̀nà la lè gbà súnmọ́ Ọlọ́run tá a ti kẹ́kọ̀ọ́ ẹ̀ sẹ́yìn.
There are different ways we can move closer to God that we have learned in the time past.
Ṣùgbọ́n lónìí, iṣẹ́ tí sísúnmọ́ Ọlọ́run yóò ṣe láyé wa,
But today, the work that moving closer to God will do in our lives, that's what we want to examine.
òun ni a fẹ́ gbé yẹ̀wò. Ìkíní ni wípé yóò gbà wá lọ́wọ́ ayé búburú tá a wà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́.
The first one is it will deliver us from this wicked world system.
Gbogbo wa la mọ̀ pé ayé tá a wà yìí kò rọgbọ ńbẹ̀.
We all know that the world we are, things are not so rosy.
Pàápàá jùlọ àwọn ènìyàn búburú tó kún ilé ayé.
Particularly the wicked people, evil people that have been inhabiting the world.
Ṣùgbọ́n gbogbo àwọn tó súnmọ́ Ọlọ́run ni Ọlọ́run ṣèlérí pé òun ó gbà.
But for those that move closer to God, God has promised to deliver them.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Gàlátíà orí 1 ẹsẹ̀ 4 sọ fún wa nípa.
Let's see what Galatians chapter 1 verse 4 says. Galatians 1:4.
Gàlátíà orí 4, Gàlátíà orí 1 ẹsẹ̀ 4.
Galatians chapter 1 verse 4.
Ẹni tí ó fi òun fúnra ara rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa.
Ṣé ẹ ti rí báyìí? Ọlọ́run fúnra rẹ̀ ti fi ara rẹ̀ sílẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa.
Kí ó lè gbà wá kúrò nínú ayé búburú ìsinsìnyí.
Nígbà tó ti jọ̀wọ́ wa, ó ti fi gbogbo ẹ̀ṣẹ̀ wa jìn wá, ó sì ti ṣetán láti gbà wá ní ọwọ́ ayé búburú tá a wà yìí.
Gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti Bàbá wa.
Gẹ́gẹ́ bí ìfẹ́ tiẹ̀ ló ṣe fẹ́ gbà wá kúrò nínú ayé, lọ́wọ́ ayé búburú tá a wà yìí.
From his own will, he is ready to deliver us from sin and from this wicked world system.
Ṣé ẹ ti rí báyìí pé Ọlọ́run péye?
Can you see that God is perfect?
Sísúnmọ́ Ọlọ́run wa, ó máa fi gbà wá lọ́wọ́ ayé búburú tá a wà yìí.
Our moving closer to God, He will deliver us from this wicked world that we are in.
Ó tún máa fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà ọkàn wa.
And He will use His own life for the redemption of our souls.
Ó máa fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà ọkàn wa.
He will use His own life for the redemption of our souls.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Matthew orí 20 verse 28.
Matthew chapter 20. Matthew chapter 20, verse 28. Àní gẹ́gẹ́ bí ọmọ ènìyàn kò ti wá kí a ṣe ìránṣẹ́ fún.
Ṣé ẹ ti rí báyìí? Jésù kò wá torí ó fẹ́ ká máa ṣe ìránṣẹ́ torí pé ká bàa jẹ́ ẹrú ẹ̀
Jesus did not come. Jesus did not come for us to be his servant or slave
tàbí kó máa ṣe ìránṣẹ́, kó ká máa jẹ́ ìránṣẹ́ fún un.
or to be servant to him. Bí kò ṣe láti ṣe ìránṣẹ́ fún ni.
Ẹ rí báyìí. Jésù gangan, ìwàláàyè rẹ̀, ó ń ṣe ìránṣẹ́ fún wa ni.
Jesus himself is being here, he has come to serve us.
Ó ń ṣe ìránṣẹ́ fún wa ni.
He has come to serve us. He's serving us.
Àwa kọ́ là ń ṣe ìránṣẹ́ fún.
We are not the ones serving him.
Á wù mí báyìí o kí gbogbo wa lè súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá.
I would love to. That all of us will move closer to God than before. Àti láti fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Ṣé ẹ ti rí báyìí?
Can you see?
Jésù ṣetán láti fi ẹ̀mí ẹ̀ ṣe ìràpadà wa.
Jesus is ready to use his own life as ransom.
Ìyẹn tó o bá súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
That is if you move closer to God than before.
Jésù ṣetán, wo, bàbá ò ṣetán láti fẹ̀mí ẹ̀ ṣe ìràpadà ọmọ.
See, Father is not ready to use his life as a ransom for the son.
Ọkọ ò ṣetán láti fi ẹ̀mí ẹ̀ ṣe ìràpadà aya o.
Husband is not ready to give his life as ransom for the wife.
Ṣùgbọ́n ìwé mímọ́ sọ fún wa pé Jésù Kristi wà láyé láàyè láti fi ẹ̀mí tiẹ̀ ṣe ìràpadà fún wa.
But scripture says that Jesus Christ is alive and is willing to use his life as ransom for us.
Kí ló dé tó ní fi súnmọ́ báyìí?
Why won't you move closer to him?
Ṣé ẹ rí i pé ẹni tá a fẹ́ súnmọ́ tí ó fi ẹ̀mí ẹ̀ ṣe ìràpadà ẹ̀mí wa?
Can you see the person you want to move closer to has used his life as ransom?
Èyí túmọ̀ sí pé tí kú bá tiẹ̀ dé tá a fẹ́ kú, a sì lè gba àdúrà
If death comes and we don't want to die, we can still pray.
Á sì fi ẹ̀mí tiẹ̀ ṣe ìràpadà ẹ̀mí wa.
And he will use his own life as ransom for us.
Lẹ́yìn Jésù Kristi, èmi ò rẹ́ni tó ń fi ẹ̀mí ẹ̀ ṣe ìràpadà o.
Aside Jesus, I've not seen anyone that has used his life as ransom.
Kí ló wá dé tó fi ayé rẹ̀ fún Jésù?
Why don't you give your life to Jesus?
Kì í ṣe pé à ń kà nínú ìwé nìkan. Ó ń ṣe láyé àwọn èèyàn, ó fi ẹ̀mí ẹ̀ ṣe ìràpadà.
No, He is doing it in lives of people and he is using his life as ransom.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Àìsáyà sọ fún wa, 38
Let's see what the book of Isaiah chapter 38 says.
verse 1 to 4 to 5 ṣá.
Verses 1 to 5.
Ní ọjọ́ wọ̀n-ọn-nì ni Hesekiah ṣàìsàn dójú ikú.
Ní ọjọ́ wọ̀n-ọn-nì Hesekáyà ṣàìsàn títí tí dé ojú ikú báyìí.
Wòlíì Àìsáyà ọmọ Ámósì sì wá sọ́dọ̀ rẹ̀.
Wòlíì Àìsáyà wá wá sọ́dọ̀ rẹ̀.
Ó sì wí fún un pé,
Ó wá túfọ̀ fún wípé, báyìí lolúwa wí, palẹ̀ ilé rẹ mọ́, nítorí ìwọ ó kú, O ò lè yè rárá.
báyìí ni Olúwa wí, palẹ̀ ilé rẹ mọ́, nítorí ìwọ ó kú, o kì yóò sì yè. Nígbà náà ni
Lọ pín dúkìá rẹ kó o ṣe bó ti tó àti bó ti yẹ.
Nígbà náà ni Hesekiah yí ojú sí ògiri.
Hesekáyà yí ojú sí ògiri.
Ó sì gbàdúrà sí Olúwa.
Ó gbàdúrà sí Olúwa.
Ó sì wí pé, nísinsìnyí, Olúwa, mo bẹ̀ ọ́, rántí bí mo ti rìn níwájú rẹ.
Ó sì wí pé, nísinsìnyí, Olúwa, mo bẹ̀ ọ́, Ṣó o ti rí àní ní ọdún yìí súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
This year be closer to God than before.
Hesekáyà ti fi àpẹẹrẹ lélẹ̀, ó ní kó o wò bóun ṣe rìn níwájú rẹ ní pípé.
Ezekiah has laid an example that see the way I walk before you perfectly.
Rántí bí mo ti rìn níwájú rẹ ní òtítọ́ àti pẹ̀lú àyà pípé.
Ṣe ti rí báyìí ní verse 3 rẹ̀ pé òun rìn níwájú rẹ ní òtítọ́ àti àyà pípé.
Àti bí mo sì ti ṣe èyí tí ó dára ní ojú rẹ.
Àti pé òun máa ń ṣe ohun tó dára lójú Ọlọ́run.
Hesekiah sì sunkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Hesekáyà sun ẹkún nítorí kò fẹ́ kú.
He wept because he did not want to die.
Bẹ́ẹ̀ náà làwa náà.
Likewise, we,
Tá a bá súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
if we move closer to God than before,
Ǹjẹ́ o mọ̀ pé ibi tó ń bọ̀ Ọlọ́run ò ní jẹ́ kó ṣe déédéé orí ẹ̀?
do you know the evil that is coming? The Lord will not make it to come to you.
Ǹjẹ́ o mọ̀ pé ewu tí ń bọ̀ kò ní ṣe kòńgẹ́ rẹ àti èmi náà?
That danger will not come near you or me.
So nítorí náà ńkọ́, ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
Therefore, let us be closer to God than before.
Àǹfààní kan nìyí.
This is one benefit.
Ohun tẹ́nìyàn ò fẹ́ kó dé bá,
What man does not want to experience, And he tells God, And God hearkened.
kó sì sọ fún Ọlọ́run. Ọlọ́run dẹ̀ gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ẹsẹ̀ ìkẹrin ẹ̀ sọ fún wa.
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Àìsáyà wá wípé,
Verse 4.
Ṣó o ti rí Àìsáyà tó túfọ̀ fún pé yóò kú kó palẹ̀ ilé wọn? Ọ̀rọ̀ Ọlọ́run wá tún padà tọ̀ Àìsáyà wá wípé,
lọ sì wí fún Hesekiah pé,
Ṣó o ti rí, lọ sì wí fún Hesekáyà pé, báyìí ni Olúwa Ọlọ́run Dáfídì bàbá rẹ̀ wí, wò ó, mo ti gbọ́ àdúrà rẹ̀, mo ti rí omijé rẹ̀, kíyèsí.
báyìí ni Olúwa Ọlọ́run Dáfídì bàbá rẹ̀ wí, mo ti gbọ́ àdúrà rẹ, mo ti rí omijé rẹ, kíyèsí, èmi ó fi ọdún 15 kún ọjọ́ rẹ.
Praise the Lord.
Hallelujah.
Ṣó o ti rí báyìí?
Can you see?
Ọlọ́run fi ọdún 15 kún fún.
God added 15 years to his lifespan.
Ǹjẹ́ o mọ̀ pé tó bá tún ní ọdún 15 kò tó, Ọlọ́run tún lè ṣe é ní oore jù bẹ́ẹ̀ lọ?
You know, if you are requested that 15 is not enough, God can do more.
Kì í ṣòun nìkan o.
He wasn't the only one.
Ṣebí nígbà bàbá wa Jóòbù, bọ́lọ́run ṣe ṣe fún ni.
During the time of our forebear Job, God the same thing.
Nígbà tí wọ́n ní ọmọ rẹ̀ méje yẹn kú.
When they said seven of his children died,
Ọlọ́run fi yé wa nínú ìwé Jóòbù yẹ 42, nítorí àkókò wa ní lè lọ kà á.
God made us understand in that Job 42.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún pé Jóòbù o, òun mú wà ní 150 ọdún ní ìgbà méjì.
Because of
Nítorí 140 years ni Jóòbù ṣe láyé.
God said he made Job to experience 140 years twice on earth.
150 ọdún méjì ló lò.
He spent 140 in two different times.
Bíbélì sọ fún wa pé ó rí ìran mẹ́rin ọmọ ẹ̀ láyé.
The Bible said he saw four generations of his children on earth.
Bó tilẹ̀ ṣe wípé èṣù dá lóró,
Although devil tormented him,
ṣùgbọ́n Ọlọ́run kó yọ.
yet God rescued him and gave him children.
Ó tún fún un ní ọmọ. Ó bí ọmọkùnrin méje.
He had seven sons
Ó sì ní ọmọbìnrin mẹ́ta.
and he had three daughters.
Wọ́n sì ní gbogbo wọn ẹlẹ́wà ni wọ́n.
And they were all beautiful children.
Tá a bá ti lọ sínú ìwé Jóòbù yẹn, tá a lọ 42, ẹ jẹ́ á lọ kà á.
If you have gone through that book of Job, chapter 42, you will read through there.
A fi wípé sísúnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ yìí, ó ní iṣẹ́ pàtàkì nínú ayé wa.
You see that moving closer to God, than ever before, it has a special work in our lives.
Ẹ jẹ́ ká tún wo nǹkan tí ìwé mímọ́ sọ nínú ìwé Isaiah 53.
Isaiah chapter 53.
Ẹ jẹ́ á wo verse 5.
Let's read from verse 5.
Ṣùgbọ́n a ṣá ní ọgbẹ́
A ṣá Jésù Kristi ní ọgbẹ́.
nítorí ìrékọjá wa.
Ṣebí torí tèmi àti tìẹ yìí náà ni.
A pa ní ara.
A pa ní ara.
Nítorí àìṣedéédéé wa.
Ṣebí torí àìṣedéédéé wa, torí ó fẹ́ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá ká lè gbégbé ayé ọ̀tun.
Ìnà àlàáfíà wa wà lára rẹ̀.
Ìnà àlàáfíà, pàṣán tá a nà á, a fi gba àlàáfíà lọ́wọ́ rẹ̀ ni.
Àti nípa ìnà rẹ̀ ni a fi mú wa lára dá.
Pàṣán 41 tí wọ́n nà án láti fi ṣe ètùtù fún ìmúláradá wa ni. Nítorí náà ńkọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi yìí, Ọlọ́run sọ fún wa wípé ká jọ̀wọ́ ara wa fún òun ju ti àtẹ̀yìnwá.
Is you, my listeners, God is telling us we should surrender ourselves to Him more than before,
Nítorí náà aláìsàn á lè gba ìwòsàn.
so that the sick can be healed.
Onítùlù á lè gba ìmúláradá.
Somebody with migraine can be healed.
Oríṣiríṣi àìsàn àti àrùn á lè rí ìwòsàn.
So that all sorts of sickness and disease can be healed.
Mi ní hospital kò dára o.
I never said hospital is not good.
Ṣùgbọ́n Jésù yìí, ó ní iṣẹ́ kan tàbómìíràn tó fẹ́ ṣe nínú ayé wa.
But Jesus has a special assignment to accomplish in our lives.
Ìdí nìyí tí mo fi sọ fún wa pé ká súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ.
That's why I said we should be closer to Him than before.
Kí ni ẹsẹ̀ ìkeje rẹ̀ wá wí? Isaiah 53 verse 7.
Isaiah 53 verse
A jẹ́ ní ìyà.
Sórí báyìí, sísúnmọ́ Ọlọ́run tí mo ní o súnmọ́, Ọlọ́run ti jẹ ìyà nítorí tèmi àti tiẹ̀ ká lè gbádùn ìyà tó ti jẹ.
My saying we should move closer to God. God has suffered because of you and I.
A sì pọ́n lójú.
Also enjoy.
A pọ́n Jésù Kristi lójú.
Ṣùgbọ́n òun kò ya ẹnu rẹ̀.
Sórí báyìí, gbogbo àwọn tó jẹ́ níyà àtàwọn tó pọ́n lójú, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé Jésù kò ya ẹnu rẹ̀.
A mú wá bí ọ̀dọ́ àgùntàn fún pípa.
Ṣó ti rí? Nítorí tèmi àti tiẹ̀, a mú Jésù Kristi gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn fún pípa.
Àti bí àgùntàn tí ó yadi níwájú olùrẹ́rùn rẹ̀.
Ṣé ẹ rí bí àgùntàn ti ń yanu? Àwọn Mùsùlùmí ló lè get ọ̀rọ̀ yìí dáadáa. Kò sí àgùntàn tàbá àgbò tán ń pa fún iléyá tí ń sọ̀rọ̀.
The Muslims can understand this side very well. There is no ram that they keep for Salah that ever talks.
A rí i pé bọ́n pa kan máa kì í bọ̀ ọ̀bẹ bọ́, kéèyàn mẹ́rin gbọ́bẹ lè pọ̀, kò ní sọ̀rọ̀.
Even if four people slaughter it, it will not utter a word.
Bẹ́ẹ̀ ni Jésù Kristi rí.
That's how Jesus was.
Wọ́n ní kò ya ẹnu rẹ̀ níwájú àwọn tó rẹ́ ọrùn rẹ̀, níwájú àwọn tó kàn án mọ́ àgbélébùú, níwájú àwọn tó fi ẹ̀gún adé ẹ̀gún dé lórí, níwájú àwọn tí wọ́n fún ní pàṣán 41.
He did not open his mouth before those that were slaughtering him, before those that nailed him to the cross, before those that crowned him with a crown of thorns, before those that gave him lashes, 39 lashes, he did not open his mouth.
Jésù Kristi ò yanu, kò sọ̀rọ̀. Kí ló wá dégbà náà tó fi súnmọ́?
How come you don't move closer to him?
Ìyà tó yẹ ká jẹ, ó ti jẹ́.
The suffering we ought to go through, he has suffered.
Ikú oró tó yẹ ká kú, ó ti kú.
The agonizing death, he has taken it on himself.
Sísúnmọ́ Ọlọ́run láti fi bá Ọlọ́run làjà ń mú ohun rere pọ̀ sí nínú ìdílé onígbàgbọ́ ni.
Moving closer to God, to reconcile with God, multiplies good things in a Christian family.
Mi ní ìdánwò ò lè sí fún onígbàgbọ́, ẹ mọ́ sì mí gbọ́.
I never said trials will not come for Christians. Don't misunderstand me.
Ṣùgbọ́n àti mú wa borí, ó ní nínú ayé a rí ìpọ́njú, ó ní ká tújú ká nítorí mo ti ṣẹ́gun ayé.
But for us to overcome, he said that in the world we have tribulations, but we should be of good cheer. He has overcome the world.
Nítorí náà ńkọ́, gbogbo wa nílé lóko, ẹ jẹ́ á súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
Therefore, every one of us home and abroad, let us be closer to God than before.
Jésù Kristi tá a sì tún wò yìí, ó ti fi ẹ̀mí rẹ̀ tọrẹ fún ẹ̀ṣẹ̀ wa.
This Jesus we are proclaiming, he has gave his life for our sins.
Tó o bá lè súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ, ẹ̀mí ẹ̀ tó ti fi tọrẹ fún ẹ̀ṣẹ̀ wa, á lè jẹ́ alábàápín.
If you can move closer to God than before, the life that he has given for our sins, we shall be partaker.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Róòmù orí 4 sọ fún wa.
Let's see what the book of Romans chapter 4 says.
Verse 25.
Verse number 25.
Rome 4:25.
Ẹni tí a fi tọrẹ ẹ̀ṣẹ̀ wa, tí a sì jí dìde nítorí ìdáláre wa.
Ṣé ẹ ti rí báyìí? A ti fi Jésù tọrẹ fún ikú. A fi tọrẹ fún pàṣán.
Jesus has been delivered for death, for cane,
A fi tọrẹ fún adé ẹ̀gún.
For crown of thorns,
A fi tọrẹ fún gbogbo ẹ̀gàn gbogbo.
For all sort of ridicule.
Ṣebí torí ẹ̀ṣẹ̀ mi àti tìẹ.
After it's because of our sins.
Kí ló wá dégbà náà tó ò sún mọ́?
How come you are not closer to him?
Tẹ́nìyàn kan bá jìyà báyìí gẹ́gẹ́ bí ìyá àti bàbá lórí ọmọ, kọ́mọ tó wá sá lọ fún ìyá.
If somebody should suffer on the child like parents and the child now run away from the mother, the mother will never be happy.
Inú ìyá yẹn ò ní dùn rárá. Lórí àìsúnmọ́ Ọlọ́run rẹ yẹ, ìbànújẹ́ ló jẹ́ fún Jésù Kristi.
Your failure to move closer to God is a sadness to Jesus.
Nísìnyí 2026 ń bọ̀ lọ́nà.
Now 2026 is even here.
Ó tilẹ̀ ti dé.
It has arrived.
Kí ló wá dé tó súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ?
Why? That you are not closer to God than before.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Kí ni Róòmù orí 5 ẹ̀ wá sọ fún wa?
Romans chapter 5,
Verse 6.
verse 6.
Nítorí ìgbà tí àwa jẹ́ aláìlera, ní àkókò tí ó yẹ, Kristi kú fún àwa aláìwà bí Ọlọ́run.
Tó ti rí i. So báyìí, ní àkókò tó jẹ́ ajé aláìlera, Àkókò yìí, ó ti yẹ ká jẹ́ ẹni tó lera nínú Kristi o.
When we were without strength. We're supposed to be strengthened in Christ, but we were without strength.
Ṣùgbọ́n a tún wá jẹ́ aláìlera. Wọ́n ní Jésù ṣe kí ni? Ó kú nítorí ẹ̀ṣẹ̀ wa.
Christ did what? He died for our sins.
Nítorí náà ńkọ́, gbogbo wa, ẹ jẹ́ á súnmọ́ Ọlọ́run
Therefore, let us all move closer to God than before.
Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Kí ni verse 8 and 9 ẹ sọ fún wa?
What's verse 8 and 9?
Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa.
So ti rí báyìí, sísúnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
Moving closer to God than before.
Jésù ti kú nítorí ẹ̀ṣẹ̀ rẹ.
Jesus has died because of your sin.
Ó ti kú ní ẹ̀ṣẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ gbogbo àwa ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì.
He has died because of the sins of all Christians.
So ẹ̀ṣẹ̀ yòówù tó o dá, ó ń dáríjì ọ́.
Whatever is your sin is ready to forgive.
Súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ kó o lè rí àǹfààní bẹ́ẹ̀.
Move closer to him than before. So that I can have benefit there.
8 to 9.
Mélòó mélòó sì ni tí a dá wa láre nísinsìnyí nípa ẹ̀jẹ̀ rẹ̀.
So ti rí pé tó bá súnmọ́ Ọlọ́run, Ọlọ́run wá sọ wá pé wo, àwa ti dáríjì ọ́ gan ré kọjá
You have been forgiven beyond Through his blood.
nípa ẹ̀jẹ̀ rẹ̀.
Ni a ó gbà wá là kúrò nínú ìbínú nípasẹ̀ rẹ̀.
So ẹ̀rí báyìí, a ó gbà wá là nípa gbogbo ohun tá a ti ṣe.
We shall be delivered from what we have done.
Nígbà tí ìbínú bá dé sí ayé, Ọlọ́run ṣetán láti gbà wá là.
When the wrath of God comes on the earth, God is ready to save us.
Bẹ́ẹ̀ ni ó ṣe o.
And so will he do.
Ó ní ó lè sọ ẹ̀mí wa tó kú di ààyè.
He can revive our dying spirits.
Tó bá kú gan, ó lè sọ ọ́ di ààyè.
Even if you die, he can revive you.
Tó bá ṣe pé lóòótọ́ ó súnmọ́ Ọlọ́run, Ọlọ́run ṣetán láti ṣe.
If truly you are closer to God, God is ready to do it.
Nítorí náà ńkọ́, ẹ jẹ́ á súnmọ́ Ọlọ́run.
Therefore, let's move closer to God.
Ẹ jẹ́ á wo nǹkan tí ìwé John 5:21 sọ fún wa.
John chapter 5, verse 21. What does it say?
John 5:21.
Gospel according to St. John chapter 5, verse number 21.
John 5 twenty one.
Nítorí pé gẹ́gẹ́ bí bàbá ti jí òkú dìde,
So ti rí gẹ́gẹ́ bí bàbá wa tí ń bẹ lọ́run ti ń jí òkú dìde, tó ń sọ wọ́n di ààyè,
tí ó sì ń sọ wọ́n di ààyè, bẹ́ẹ̀ ni ọmọ sì ń sọ àwọn tí ó fẹ́ di ààyè.
Gbogbo àwa tá a fẹ́ Ọlọ́run, tọ́lọ́run náà ti fẹ́ wa, bí ọ̀tá àti ẹ̀fẹ́ rẹ̀yìn wa, kì í gbà láàyè o kó rẹ̀yìn wa.
All those that love God, even if enemy wants to come bring us to an end, God will not allow it.
Ó kàn rí i pé ó ṣàìsàn ṣàìsàn náà ni ẹ̀mí rẹ̀ ò
You just see that you may fall sick for a while, but you will not die.
nítorí o ti jọ̀wọ́ ara rẹ fún Ọlọ́run ní ẹbọ ààyè.
Because you have surrendered yourself to God as a living sacrifice.
Kí ló wá dé tó kúkú súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ báyìí?
Welcome. That you don't move closer to Him than before.
Ẹ jẹ́ ká wo ohun tí John 11:25 sọ fún wa.
Let's see what the Gospel according to St. John chapter 11, verse number 25.
Jésù wí fún un pé, èmi ni àjíǹde àti ìyè.
Ṣòro Jésù jẹ́ àjíǹde àti ìyè.
Ẹni tí ó bá gbà mí gbọ́,
Bó o bá gbà á gbọ́ tó o dẹ̀ súnmọ́,
bí ó tilẹ̀ kú, yóò yè.
Wò ó, bó o bá kú, ó lóore ọ̀fẹ́ àti jí ọ. Ṣùgbọ́n tí àkókò àti ikú rẹ bá tó, o ó tún ní ìjọba Ọlọ́run.
When it's your time to die, you will even make heaven.
Kí ni First John 4, John 4 pọ́nbélé, John pọ́nbélé 4 1 4.
Gospel according to St.
John 1 4 verse 4.
John chapter 1, verse number 4.
Nínú rẹ̀ ni ìyè wà.
Sọ̀rọ̀ báyìí, nínú Jésù yìí tó bá lè súnmọ́ ní ìyè wà o.
Ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé.
Ìyè gan ni ìmọ́lẹ̀ aráyé o.
Ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ nínú òkùnkùn.
Sọ̀rọ̀ báyìí, ìmọ́lẹ̀ ayé rẹ̀ ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí òkùnkùn kò ní lè borí ẹ̀.
Òkùnkùn náà kò sì lè borí rẹ̀.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́ o.
May the Lord help us.
A lè ṣe o.
We'll be able to do it.
Kí ni Róòmù sọ fún wa?
What says the book of Romans?
Rome 4:17.
Romans chapter 4, verse 17.
Gẹ́gẹ́ bí a ti kọ pé, mo ti fi ọ́ ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀.
Gẹ́gẹ́ bí a ti kọ pé, Ṣé o ti rí, Jésù jẹ́ bàbá orílẹ̀-èdè gbogbo ayé.
Níwájú ẹni tí òun gbàgbọ́.
Níwájú ẹni tí gbogbo wa ti gbàgbọ́.
Ọlọ́run fúnra ara rẹ̀ tí ó sọ òkú di ààyè.
Ọlọ́run fúnra ẹ̀ tó ń sọ òkú di ààyè.
Tí ó sì pe ohun wọn ní tí kò sí.
Ohun tí kò sí.
Ohun wọn ní tí kò sí. Ṣé o ti rí báyìí? Ọlọ́run ń pe ohun tí kò sí nítorí tèmi àti tìẹ ni.
Bí ẹni pé wọ́n ti wà.
Ṣé o rí báyìí? Á pe ohun tí kò sí nípa tiwa tipẹ́tipẹ́ bẹ́ẹ̀ ni pé wọ́n ti wà.
God will call those things that be not as though they were.
Ṣé ẹ mọ̀ bó ṣe dá ayé náà nù o?
That's the way He created the world.
Ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ wà.
Let there be light, and there was light.
Jẹ́ kí ilẹ̀ kó mú èso wá ní onírúurú tiẹ̀.
Let the earth bring forth fruit.
So àwa tó tún wá dá àwọn, ó ń sọ fún wa pé òun lè torí tiwa pé ohun tí kò sí bẹ́ẹ̀ ni pé wọ́n ti wà tipẹ́tipẹ́, á dẹ̀ máa ṣiṣẹ́ fún wa.
We that He created, He said He can, because of us, call those things that were not as though they were, and they will work.
Ẹ jẹ́ ká wo nǹkan tí John 16 verse 33 sọ fún wa.
John chapter 16, verse number 33.
John 16:33.
Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú mi.
Ṣe ẹ̀rí báyìí, ká bàa lè ní àlàáfíà Ọlọ́run nínú wa.
Nínú ayé, ẹ̀yin ò ní ìpọ́njú, Ṣùgbọ́n ẹ tújú ká.
Nínú ayé, a rí ìpọ́njú. Ẹ tújú ká.
Mo ti ṣẹ́gun ayé.
Jésù ti ṣẹ́gun ayé.
Jesus has conquered the world.
Nítorí náà ńkọ́?
Therefore, move closer to him.
Súnmọ́. Súnmọ́.
Move closer to him.
Má fewé mọ́ Jésù mọ́.
Don't try to like him Don't like him.
Má fi egbò mọ́ mọ́. Jáwọ́ nínú oṣó àtàjẹ́ àtèmèrè.
Leave sorcery and witchcraft.
Jáwọ́ nínú agbára òkùnkùn.
Leave demonic occultic powers.
Mo ń sọ òtítọ́ inú mi fún yín o.
I'm telling you the truth from my mind.
Tó o bá lè ṣe é, Jésù ṣetán.
If you can do it, Jesus is ready.
Gbọ̀ngbọ̀n ló dúró lẹ́yìn rẹ̀ o.
He's standing solidly.
Ó dẹ̀ máa ṣe nǹkan tó ṣe tó fẹ́.
And he will do what he has promised.
Yẹ òótọ́ dẹ̀ ni mò ń sọ.
And I'm telling you the truth.
Ẹ jẹ́ ká wo nǹkan tí First John 5 verse 4 to 5 sọ fún wa.
First John chapter 5. First John 5.
First John 5 verse 4 to 5.
5.
First John 5 verse 4 to 5.
Nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run,
Olúkúlùkù ẹni tí a bá ti bí ọ nípa ti Ọlọ́run.
ó ṣẹ́gun ayé.
Tó o ti rí báyìí. Ìdí tí mo fi ní kó o súnmọ́ Ọlọ́run nìyí.
That's the reason I said you should move closer to him.
Nítorí pé wọ́n ti bí ọ nípa ti Ọlọ́run.
Because you have been born of God, you have conquered the world.
O ti ṣẹ́gun ayé nìyẹn.
Èyí sì ní ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé,
Èyí ni ìṣẹ́gun tó ṣẹ́gun ayé.
Àní ìgbàgbọ́ wa.
Ìgbàgbọ́ tó o ní nínú ẹ̀, tó o bá fara rẹ súnmọ́,
If you don't draw yourself closer to him, your faith cannot arise one day.
ìgbàgbọ́ ò lè dìde lọ́jọ́ kan o. Ìṣe ló fara rẹ súnmọ́ pẹ́kípẹ́kí.
You will move closer to him tightly.
Nígbà tó o bá mọ̀ọ́mọ̀ tó o ṣoògùn mọ́, tọ́rọ̀ ara ẹ̀ bá ka ọ lára níwájú ẹ̀, ó kígbe lóhùn rara, ó sunkún mọ́.
When you don't involve in chance you are concerned with your matter before him. You will shout in a loud voice. You will cry unto him.
Lọ́jọ́ yẹn ó rí wípé yóò gbọ́.
That is that You will hearken.
Ṣé bí ìwé Sáàmù sọ fún wa, Psalm 56 verse 9 or 7.
That book of Psalm 56, I think 9.
Ó ní nígbà tí mo bá kígbe, ó lọ́tàá mi ó pẹ̀yìn dà.
When I cry out, my enemy shall turn back.
Àkókò ti tó kó o súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
It is high time to move closer to God than before.
Ó tún lè gbà wá kúrò lọ́wọ́ ìbẹ̀rù ikú.
He can deliver us from the fear of death.
Kí ló wá dé tó sọra rẹ fún gan, kó o fi fún gan, kó o kú fún pátápátá?
Why don't you surrender to him completely?
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 15 sọ fún wa.
Hebrews 2 verse 15.
Hébérù orí 2 ẹsẹ̀ 15.
Kí ó sì lè gba gbogbo àwọn tí ó ti torí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn.
Ṣé o ti rí báyìí? Ìwọ tó jẹ́ torí ikú ló ṣe ń sá ká.
You that because of that you are running helter skelter.
Alákòóso ìyè tí kò ní pẹ̀kun ni mò ń fi lọ̀ lónìí.
The controller of eternal life is the one I'm telling you.
Mo ní kó o fara rẹ fún pátápátá.
I said you give yourself to him completely.
Kó o súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ ní 2026 Ó sì rí ìran wò.
Move closer to him than ever before. In the year 2026. And you will see what he will do.
Ó rí i pé alààyè ló dì títí ayé àìnípẹ̀kun.
You see that become a living soul all three times.
Kí ni ìwé Ìfihàn orí 1 ẹsẹ̀ 18?
Revelations 1, chapter 1, verse 18. What does it say?
Ìfihàn 1:18.
Èmi ni ẹni tí ó ń bẹ láàyè,
Sọ̀rọ̀ báyìí, Jésù Kristi ní ẹni tó wà láàyè, tó sì ti kú.
tí ó sì ti kú. Sì kíyèsí, èmi sì ń bẹ láàyè sí títí láé.
Sì kíyèsí, ó wà láàyè títí láé o.
Àmín.
Àmín.
Mo sì ní kọ́kọ́rọ́ ikú àti ipò òkú.
Ṣé o ti rí báyìí? Ẹni tí ó lè gbà wá lọ́wọ́ ikú nìyí o.
That's the person that can deliver us from death.
Ó ní kọ́kọ́rọ́ ikú o.
He has the key of hell and that of death.
Ó ní tipò òkú lọ́wọ́ o. Ẹ jẹ́ ká wo First Timothy 1:15.
First Timothy 1:15. First Timothy 1:15.
First Timothy 1 verse 15.
Òtítọ́ ni ọ̀rọ̀ náà.
Òtítọ́ ni ọ̀rọ̀ náà o.
Ó sì yẹ fún ìtẹ́wọ́gbà.
Ó yẹ kó o gba Jésù yìí, ó yẹ fún ìtẹ́wọ́gbà o.
Pé Kristi Jésù wá sí ayé
Jésù Kristi wá sí ayé o láti gba ẹlẹ́ṣẹ̀ là.
láti gba ẹlẹ́ṣẹ̀ là Nínú àwọn ẹni tí èmi jẹ́ pàtàkì.
Èmi bí mo jẹ́ pàtàkì.
I am a chief sinner.
Wo, ìwọ náà jẹ́ pàtàkì.
You too, you are a chief sinner.
Àkókò nìyí tí gbogbo wa nílò láti jọ̀wọ́ ara wa pátápátá.
This is the time that we all need to surrender ourselves.
Torí tiwa ló ṣe wá sáyé o.
He came to the world because of us, that he may save sinners.
Kó lè gba ẹlẹ́ṣẹ̀ là o. Nítorí náà, súnmọ́ kó lè súnmọ́ ọ.
Therefore, move closer to him so that he can be closer to you.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Second Timothy 2 verse 11 tó sọ.
Second Timothy chapter 2.
Òtítọ́ ni ọ̀rọ̀ náà.
Òtítọ́ ni ọ̀rọ̀ náà o.
Nítorí pé bí àwa bá bá a kú, àwa ó sì bá a yè.
Bá a bá bá kú, Ṣó ti rí, a tún bá Jésù yè náà.
If we die with him, we shall live with him.
Nítorí náà, jọ̀ọ́, Fàyè ẹ̀ fún pátápátá.
Therefore, Please give your life to Him completely.
Kó tó bá bá kú, kó lè sọ ọ́ di àyè padà.
So that if you die with Him, He can revive you.
Kí ni ẹsẹ̀ 12 ẹ wá sọ?
Verse 12.
Bí àwa bá faradà á, àwa ó sì bá jọba.
Tí a bá faradà á, A tún wá bá jọba ní ìkẹyìn ayé wa.
Bí àwa bá ṣẹ̀ ẹ́,
Bá a bá ṣẹ́ Ọlọ́run,
òun náà yóò sì sẹ́ wa.
A lórúkọ Jésù, a ní í ṣẹ́.
We will not deny Him in Jesus' name.
A forí ti dé òpin.
We shall endure to the end.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Kí ni Isaiah 48 verse 13 wá sọ fún wa?
Isaiah 48 verse number 13. What does it say?
Isaiah 48 verse 13.
Ọwọ́ mi pẹ̀lú ilé ó sì ti fi ìpìlẹ̀ ayé sọlẹ̀.
Sórí ẹni tí mo ní kó o súnmọ́ gírígírí, òun ló mọ̀ fi ìpìlẹ̀ ayé sọlẹ̀.
The person that He laid the foundation of the earth. Àtẹ́lẹwọ́ ọ̀tún mi ni ó sì na àwọn ọ̀run.
Àtẹ́lẹwọ́ ọ̀tún rẹ̀ ló na àwọn ọ̀run.
Nígbà tí mo pè wọ́n,
Ó pe wọ́n jáde.
Wọ́n jùmọ̀ dìde dúró.
Ẹ̀hẹ́n. Ṣé ẹ ti rí i? Wọ́n jùmọ̀, ọ̀run dìde dúró, ayé dìde dúró, ó dẹ̀ dá ènìyàn. Kí ló wá dé tó ò fi súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá?
The earth stood and the heaven and he created man.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ọ̀rọ̀ ìyànjú.
The word of
Isaiah 1 verse 16.
Isaiah 1:16. Word of exhortation.
Isaiah 1:16.
Isaiah 1:16.
Wò ó, ìwọ ni arẹ ẹwà.
Wò ó.
Ìwọ ni ẹwà.
Isaiah
Ẹwẹ̀.
Olùfẹ́ mi.
Ah, ah.
Kí ẹ mọ́.
Isaiah 1:16.
Ẹ wẹ̀ kí ẹ mọ́.
Wò ó.
Ẹ wẹ̀ Kí ẹ gbogbo ọmọ Ọlọ́run, 2025 àbí 26 tá a wọnú ẹ̀ yìí.
Kí ẹ mọ́. This 2026 we are entering.
Lọ wẹ̀ kó o mọ́.
Go and wash and be clean.
Jáwọ́ nínú ẹ̀ṣẹ̀.
Desist from sin. Mú búburú iṣẹ́ yín kúrò níwájú ojú mi.
Mú búburú kúrò níwájú Ọlọ́run. Má ṣe burúkú, má ṣe bí.
Dáwọ́ dúró láti ṣe búburú.
Wò ó, dáwọ́ dúró nínú búburú ṣíṣe.
Cease to do evil.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
The Lord will help us.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
The Lord will help us.
Gbogbo àwa tá a gbọ́rọ̀ Ọlọ́run lónìí, lórúkọ Jésù, Olúwa ó yí wa padà sọ́lọ́run.
In the name of Jesus. Amen.
Etí gbọ́ àyè àgbà sí, Olúwa ó gbé wọ̀ wá.
Amen.
Ogunkógun tó wù tá a wà nínú ẹ̀, Ọlọ́run tí mo ní kẹ́ ẹ jọ̀wọ́ ara yín fún, lórúkọ Jésù, á tó á ṣẹ́kù fún yín.
Amen.
Lórúkọ Jésù, ẹ bọ́ nínú ogun.
Amen.
Ẹ bọ́ nínú ìṣòro.
Amen.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ tí ń pè é, ó máa máa dá yín lóhùn ni.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.